Alhamdulillahi Rabbil Alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi wa salatu wa salamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Subhanallah, alhamdulillah, la ilaha illallah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi al-azim. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́, kábíyèsí, Allahu akbar kabira. A dúpẹ́ pé ṣọ́ wa láti ìgbà tá a ti dágbére wípé ìpàdé di next week. A tún wá pàdéra wa ní ọjọ́ títí òní. Alihamdulilayi, ọ̀pọ̀ ní àjọ dágbére tán sí láyé, àfihàn wọn fi ń gbórúkọ Allah subhanahu wa ta'ala ga ni. A dúpẹ́ lórí ọmọ, a dúpẹ́ lórí aya, a dúpẹ́ lórí ọkọ, a dúpẹ́ lórí dídásí tó dá wa sí, a dúpẹ́ pé kò torí ìyà dá wa sí, kò dẹ̀ torí ìbànújẹ́ dá wa sí. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Àwa ti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala, akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ àtìgẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ máa bá síwájú wa, ọ̀gá wa ní tọ́lọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tẹ́ ti ń gbọ́ mi àti ibikíbi tẹ́ ti bá ti ń wò wá, tẹ́yìn tẹ́ tún máa wò wá létà náà. Oore àjẹǹjẹ pé Ọlọ́run kó máa jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Mo kí gbogbo wa ní kí ọlá ìkìtà máa kíra lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àríkí àwọn ìkẹ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Dr. Akeem Balogun, salamu alaikum sir, ẹ̀kújọ́ mẹ́ta. Sister Adébùkọ́lá, salamu alaikum. Gbogbo wa pátápátá, ẹ̀yin níwọ̀nba àwa tá a wà lójú ọpọ́n, please, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká invite àwọn tó kù wa. Alhaji wa láti Amẹ́ríkà, Alhaji Dahood, salamu alaikum sir, ẹ kújọ́ mẹ́ta sir. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má fún wa ní ìbànújẹ́, káwa náà má fọwọ́ ara wa fa ìbànújẹ́ sínú ìgbésí ayé wa. Bó ṣe wá lọ lọ́tún lọ́sì náà, ọ̀rọ̀ COVID-19 náà, àwa bẹ̀ Ọlọ́run ni o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹ rí olólùfẹ́ yín, ẹ tún rí mi padà báyìí. Last week ni mo sọ fún yín wípé mo lọ ṣe test. Tẹ bá rántí, àwa tá bá jọ wà lójú ọpọ́n ní last week, is it not Monday or Tuesday, wípé mo lọ ṣe test lọ́jọ́ yẹn gangan gangan, wípé result ò tí ì jáde bọ̀. Ìgbà tí result máa jáde, positive ni. Mo sick gan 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 gan, gbogbo bóyá bíi 5-6 days sínsìn. COVID yẹn bá mi fà gan ni, ó bá mi fà. In short, ayé ọ̀run bọ̀ ní mítà. Báwo làwọn Yorùbá ṣe máa ń sọ? Ẹni ó yẹ kán pè lọ́wọ́ mi pé báwo ló ṣe rí, báwo lọ́run ṣe rí ni, ṣé flower wà ń bẹ̀? But mashallah, tabarakallah, alihamdulilayi. Ẹ bá mi type alihamdulilayi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sister Azizat, my lovely baby, I sight you, my baby, love you, love you. Alihamdulilayi lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Church èmi náà mo lè describe, mo lè sọ, mo lè explain báwo ló ṣe ń ṣe wọ́n ń sìn, báwo ló ṣe rí, báwo lọ́hún ṣe rí. Mo lè ṣàlàyé. Etí la fi ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, ìgbà tá a jẹ́ à ń gbà ládùúgbò ní Ọlọ́run bá wà jẹ́ àrìbọ̀ àtúwárí náà. Ọlọ́run tó wá jẹ́ kí kó má ju nǹkan tí tágbára ká tàbí báwo náà ṣe ń sọ. Kódà gan mi ò lójú painkiller lọ. Mo try láti lo painkiller, mo dẹ̀ ń lo vitamin C dáadáa, mo ń lo vitamin C, mo ń lo ẹ̀mí méjì gan ni mo ń lò gan. Bí bá ti ju méjì sínú omi bọ̀, ara ríro, mi ò ní headache, mi ò dẹ̀ sneeze, mi ò dẹ̀ ní cough, but ara ríro, ara mi weak, I'm so weak. In short, ó dàbí ìgbà tí èèyàn máa ń ní àwọn, wọ́n máa ń fẹ́ pàkọ́bà ní Nàìjíríà gbà yẹn, bóyá ó dé ìwà náà mi ò mọ̀, tó máa ń ní akọbà bẹ́ẹ̀ gangan gangan ló ṣe rí. Ara yẹn wó mi, ara yẹn ro mí, mi ò, in short, torí pé mo you know mo báwo lọ́n ṣe ń pè, mo múra ń sìn tó wáyé pé mi ò mú pé mo kàn wà láti tẹ bá rí mi láàárọ̀ pé bóyá mi ò lo gíláàsì, ẹ máa wí pé ṣé mo ti sick tó 3 years gan ni, mo ti lose weight gan ni. In short, bóyá mi ò bóyá máa weigh ju 70 lọ bí mo ṣe wà yìí nsìn, mi ò rò bẹ́ẹ̀.
Ayé ọ̀run bọ̀ ní
Mi
ò yẹ kó pè lọ́mí pé báwo ló ṣe rí, báwo lọ́run ṣe rí ni, ṣé flower wà ń lò mú pé mo kàn wà
láti gbóhùn ara mi padà o. But alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Mo ṣì ń try láti lo oògùn náà, mo dẹ̀ ń try láti Láti rest. Ẹ wẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká go to the point nsìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ṣe alihamdulilayi. Ọlọ́run ò ní jẹ́ kó ju báyìí lọ. Ọlọ́run á bá wa kápá àrùn yìí. Lóòótọ́ lóòótọ́ ló ń exist o. Ah, in short, èèyàn kan ò gbọ́dọ̀ sọ lójú mi bí mo ṣe wà yìí wípé ẹ corona ò exist, máa gé jẹ ni. Kò sí bóyá, ṣùgbọ́n tàbí máa gé jẹ pé, "What are you talking about?" Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ara ẹni tó ń ṣe a rí gbogbo ẹ̀ bọ́. Nísìnyí, èèyàn rí wípé lóòótọ́ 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 ni ikú wa, ikú àtàlàyé. Mo lè, èmi náà lè jẹ́rìí sí pé lóòótọ́ lóòótọ́ ni o, in short. But alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlì alami, alihamdulilayi rọ̀bìlì alami. Mo ṣì ń fìlẹ̀ gan ni, but a ní choice torí wípé Ọlọ́run ti tún dá àlàáfíà padà. Á dẹ̀ tún ti wá program ara wa pé a fẹ́ sọ ọ̀rọ̀ àwọn ọmọ wa ilé ní akàn láti continue níbi tá a drop ẹ̀ sí ní last week ni. Ẹ jẹ́ ká go straight to the point yìí sìn. Ẹ má bínú, mummy wa, sister wa, Alhaja Balikis Savage, ẹ kújọ́ mẹ́ta mà, ẹ kú àpọ́nlé wa, ẹ kú wípé a pè yín, ẹ dẹ̀ dá wa lóhùn, ẹ sọ wípé a kéré, ẹ níta ni wá. Alihamdulilayi rọ̀bìlì alamin. Àwa gbé yín wọlé ní gbígbé wọlé ti ọlà, ní ti ọlá, ní ti ojúrere, àánú Ọlọ́run Ọba kó máa bá yín gbé. Ẹ sister mi, salamu aleykum warahmatulahi wabarakatuh mà, ẹ ọ̀rà mà, ṣàlàáfíà làbá yín, ṣé àlàáfíà lẹ wà?
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Alhamdulilayi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run, àlàáfíà láwọ̀. Adúpẹ́ fún àsìkò yìí. Adúpẹ́ fún àpọ́nlé tẹ fún wa. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ fún wa pé ká wá bá yín dá sí. Ọlọ́run aláàánú jùlọ a máa jẹ́ kí iṣẹ́ yín rókè jù báyìí lọ.
Àmín.
Àdínní àgbèwà, Ọlọ́run ò ní dàlẹ́ wa láyà.
Àmín kún fàyà.
A ṣe ní ìbádà fún gbogbo wa.
Àmín, àmín, ẹ ṣé gan ni. Sister mi, sister Nafisat Ayéọlá, salamu aleykum my sister, ẹ ṣeun ọjọ́, ẹ ṣeun èní, ẹ tún ṣeun ọ̀la. Gbogbo ìgbà tá a bá ń pè yín, Ọlọ́run á lè jẹ́ kẹ́ máa jẹ́ wa. Gbogbo wa pátápátá, ẹ̀yin tẹ́ ń join wa, please, ẹ jẹ́ ká share, please. Ẹ̀yin tẹ́ báyìí tí invite, ẹ jẹ́ ká invite àwọn ọ̀rẹ́ wa, ẹ jẹ́ ká invite àwọn ẹbí wa. Nǹkan tó ń ṣe wá ní àǹfààní, ó máa ṣọkọ láǹfààní, ìyàwó láǹfààní, ọmọ láǹfààní, ẹbí láǹfààní, òun là máa ń gbéyẹ̀wò lórí ètò wa yìí, ètò alálùbáríkà. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má fi ṣèdájọ́ aburú fún èmi àti yín nílé ayé àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Gbogbo àwọn nǹkan tá a bá sọ ń bẹ̀ tó bá ṣe rẹ́gí, kò ń ṣe àwa náà la mọ̀ láti sọ, ah, perfect, ti ọ̀dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ló ti wá. Èyí tó bá wá kú díẹ̀ kú díẹ̀ káàtó ń bẹ̀, ọ̀dọ̀ tiwa ló ti wá wá. A tún máa wá bẹ̀ yín pé kẹ́ ṣe àforíjì fún wa. Kò sí bá ṣe lè rìn kórí má mì. Nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn pé kò sọ̀rọ̀ tá a lè sọ tí ò wá ní pípé báwo lọ́n ṣe gbé àgbékalẹ̀ yìí, a lè jọ gbé kalẹ̀ bákan náà. Nǹkan tó fà á nìyẹn tí Yorùbá náà sọ pé a gbọ́dọ̀ sùn ká jọ kọrí síbì kan náà. Nǹkan táwa bá máa gbé yẹ̀wò ń sìn, ó lè jẹ́ pé bóyá nǹkan kúdíẹ̀kúdíẹ̀ tó bá wà ń bẹ̀ yẹn, bá wa fojú wèé, tó bá dá ń bẹ̀ yẹn, oníkẹrù mọ́ wa lára. Ẹ wo ọlá ànábì mọ́ wa lọ́wọ́ sára lè wọ sára, ẹ wo ọlá ẹni kó Ọlọ́run, ẹ rò mọ́ wa lára. Ẹ wo ọlá wípé àwa náà àgbà nǹkan kan ń bì kankan tá a fi fi àkókò wa sílẹ̀. Kí Ọlọ́run kó dùn gbogbo wa nínú, kọ́lọ́run jẹ́ ká rérè tó pọ̀ ń bẹ̀. Ọlá kún fàyà kún, ọlá la hawla wala quwwata illa billahi alil azim. Now, mummy mi, sister mi, nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, a ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yìí ní last week, but a sọ wípé a fẹ́ jẹ́ kí awareness yẹn kó sì máa lọ àti ní dúró lórí topic tí à ń treat yìí. This is episode 2, second episode ní eléyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala wípé àwọn èèyàn wò gan, bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn èèyàn tún fún wa ní feedback. Báwo náà ṣe máa ń fún wa ní feedback? A máa ráwọn èèyàn tó jẹ́ pé voice message náà máa fún mi lórí WhatsApp. Àwọn ẹlòmíì tún máa pè mí direct one on one láti lè sọ pé àwọn gbọ́ nǹkan topic tá treat yẹn. Àwọn oníkálukú náà dẹ̀ tún fi a rí àwọn tó fi kún àwọn nǹkan tá a gbé yẹ̀wò yẹn wípé òkè lọ́dọ̀ tàwọn báyìí ló ṣe rí. A dẹ̀ tún rí wípé àwọn ẹlòmíín náà tún pè tá a máa wá yànnàná ẹ̀ sìn nínú ọ̀rọ̀ yìí. Mo rí ẹni tó pè láti Amẹ́ríkà tó jẹ́ wípé irú nǹkan báyìí náà ó ti ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tí ó lọ fi ọmọ sí boarding school ní Ghana. Àwọn náà tún sọ tiwọn náà. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó tún wa ṣe, kó bá wa tún ẹ̀sìn wa ṣe. Ẹ̀sìn ọlá, ẹ̀sìn ọlà náà pé kó má wá ti ọwọ́ èmi àti yín, kó má wá bàjẹ́, kó má wá dàrú, ọlá títóbi ẹ̀. Now sister, nǹkan tá a kọ́kọ́ fẹ́ béèrè ni pé àwọn sister wa, sister Nafisat, a ti béèrè lọ́wọ́ wọn pé kí ló ń jẹ́ one on one.
Arabic class, wọ́n ti ṣàlàyé fún wa. Online, wọ́n ti ṣàlàyé fún wa. Mo kàn fẹ́ jẹ́ ká kàn mẹ́nuba gbogbo yẹn pé àwọn nǹkan tá a treat ní last week ní orí ọ̀rọ̀ yìí, àwọn náà dẹ̀ sọ bí ọ̀rọ̀ Alukuran Kerim yìí bóyá ṣe pàtàkì nínú ìgbésí ayé gbogbo wa, tí ò yọ ẹ̀dá kankan sílẹ̀, tí ò yọ ọmọdé sílẹ̀ tàbí ó yọ àgbàlagbà tàbí arúgbó tàbí omidan, tí ò yọ èèyàn kankan sílẹ̀ rárá rárá nínú wa. Wọ́n bá wa fọ́ sí wẹ́wẹ́ bá irú àǹfààní wo ló máa ṣe wá nílé ayé àti lọ́jọ́ gbèǹde àríkíámọ̀. Kí ni reason táwọn people yìí, kí ló lè fi máa, kí ló lè máa fà á tán fi máa ṣe gbogbo orú nǹkan báyìí? Gbogbo ẹ̀ náà ní bọ́ ibi táwa lọ lẹ́yìn ni wípé kí n kọ́kọ́ ká wá bẹ̀rẹ̀ lórí wípé DBS mà bẹ́ẹ̀ ṣe mọ̀ àti irú iṣẹ́ tẹ̀ ń ṣe ní ìlú òyìnbó tá a wà yìí, àti bí Ọlọ́run ṣe kádàrá ibi tí Ọlọ́run tò yín sí ní ipa tẹ̀ ń kó nínú ọ̀rọ̀ àwa mùsùlùmí yìí, nínú agboolé ọ̀rọ̀ àwa mùsùlùmí ní ọ̀tún lósì, tẹ̀dẹ̀ tí wàá mọ̀ nípa ọ̀rọ̀ kéwú, tí ọ̀rọ̀ lé kéwú àwọn ọmọ wa tí à ń sọ yìí. Màá kọ́ béèrè lọ́wọ́ yín wípé ǹjẹ́ fi ara mọ́ wípé tán bá tiẹ̀ fẹ́ gba àwọn àáfàá sí nǹkan tiẹ̀ kọ́kọ́ lọ fún kán kọ́kọ́ lọ ṣe DBS wọn, ṣé tí ẹ rò pé bóyá tiẹ̀ lè ráǹfààní ńbẹ̀? Torí pé àwọn àáfàá tó bá máa wá láti Nàìjíríà náà ṣáà lè rí DBS wọn láti ṣe. Bismillah, mà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn mà.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run torí pé gbogbo nǹkan tí a bá fẹ́ bẹ̀rẹ̀, ká fi tọlọ́run síwájú. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ gan-an náà ni bá ṣe kọ́kọ́ máa mú, torí pé níbi ọjọ́ kìíní síwájú lọ́hùn ni àwọn ìjọba elétò ìlú yìí wọ́n gbé kalẹ̀ pé kán máa ṣe debarring checks fún gbogbo tíṣà. Kò wá ṣe gbogbo tíṣà nìkan, tíṣà ilé kéwú, tíṣà tó bá ṣe Sunday school teacher. Wọ́n ti fètò sílẹ̀, ìjọba fètò sílẹ̀ bí àwọn ilé ẹ̀kọ́, torí wọ́n sọ pé à ń kọ́ ọmọ lọ ilé kéwú, ilé ẹ̀kọ́ náà ní ilé kéwú, ilé ẹ̀kọ́ ni, kò sí kékeré ilé ẹ̀kọ́ láyé yìí. Ilé kéwú, Sunday school ní Saturday ní Friday ní online ní ilé ẹ̀kọ́ ni. Wọ́n wá fètò sílẹ̀ pé debarring checks tẹ́ mẹ́nu kàn yẹn, ó ṣe dandan, ṣe pàtàkì. Kì í dẹ̀ ṣe wípé nǹkan tó ní lára láti ṣe. Àwọn ilé kéwú kọ̀ọ̀kan wọ́n lè lọ through agent, wọ́n á kàn sọ fún agent yẹn pé àwọn gbà àwọn èèyàn báyìí sí ilé kéwú tó ń kọ́ àwọn ọmọ nílé kéwú. Kókó ọbẹ̀ ni pé ẹni tó bá gbà sí ilé kéwú, ó láti ní nǹkan tó máa fi fi orúkọ ẹ̀ sílẹ̀, ó máa láti ní passport tó máa fi sílẹ̀, tó ó máa láti ní nǹkan tó máa fi identify rẹ̀, ó máa láti ní proof of address. Irú èmi tí mò ń ṣe mentoring báyìí sìn, I have DBS check. Bó ṣe ṣe magistrate, I have DBS check. So ó láwọn ó ṣàṣà níṣẹ́ tí èèyàn fẹ́ ṣe ń sìn, pàápàá iṣẹ́ tó bá ti involve pé èèyàn ń bọ́mọdé, àgbà àbí àwọn vulnerable adults. Tá a bá ní vulnerable adults, àwọn tó yẹ pé à ń ṣe láàánú, tó yẹ pé wọn ò lè dára wọn tọ́jú, tẹ bá ti ń bá àwọn yẹn ṣiṣẹ́ ń sìn, gbogbo iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ìjọba kan nípa yí pé èèyàn láti ṣe checks yẹn. So ilé kéwò gbọ́dọ̀ kúyán kéré pé kò dẹ̀ wá costly, because mo rántí pàtàkì ṣe last year, the organisation tó bá wàá ṣe, wọ́n kàn gba £66 ní. In fact, àwọn náà ṣe fún wa tó pa fẹ́ bá wọn ṣe mentoring, àwọn náà ṣe fún wa. Tó rẹ̀ màá gbìyànjú, màá gba àwọn ilé kéwú nímọ̀ràn, gbogbo ilé kéwú lu. Mo mọ̀ pé irú Muslim Association of Nigeria ń sì tí mo mọ̀ dájúdájú, mo mọ̀ pé wọ́n ṣe fáwọn àwọn teachers wọn. I know that for a fact, so mo lè quote yẹn. But àwọn ilé kéwú yòókù, máa gbọ̀mọ̀ràn yìí pé ká gbìyànjú gbogbo àwọn àáfàá wa, àwọn teachers wa, tó bá ti involve pé ẹ bá ní àáfàá tó ń kọ́ ọmọ ilé kéwú, bí online, bí face to face, bí one to one, whatever we want to call it, ìjọba fi sílẹ̀ ká ṣe DB debarring checks fún wọn. Kò dẹ̀ cost jù. You can go through an agent to do it for you, or you can register to do it.
Yeah, you can do it. You can do it online. Yeah, you can do it online. Yeah.
Èyí náà mo fẹ́ sọ pé ó wà lórí www.gov.uk. Tẹ bá ti type www.gov.uk debarring checks, ó máa gbé jáde kan tẹ máa ṣe. Kókó ọbẹ̀ ni pé àwọn èèyàn máa ń bẹ̀rù pé àwọn ò níwèé, àwọn ò ní gbá. Òótọ́ ọbẹ̀ ni pé ẹ bá fẹ́ ṣiṣẹ́ tíṣà nílùú ìpò nǹkan mọ́ ní kéwú, O láti ní nǹkan tó máa fi identify rẹ̀, tó máa fi lè check pé ṣé orúkọ ẹ nìyí, ṣé o ní criminal record, because kókó bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ mọ̀ bóyá o ní criminal record, because ẹni tó wá máa kọ́ àwọn ọmọ ní kéwú, wọ́n fẹ́ mọ̀ bóyá irú ẹ̀ ó lè bá àwọn ọmọdé ṣe papọ̀. Ìṣe papọ̀ ni pé ṣé eléyìí a lè trust ẹ̀, because tó bá ń kọ́ ọmọ ní kéwú, iṣẹ́ trust, iṣẹ́ àmọ́ náà ni o. Ò gbọ́dọ̀ ṣàṣe má ṣe, àmọ́ náà ni, because àwọn ọmọ tó wá ń kọ́ ní kéwú, apart from pé èèyàn ń kọ́ àwọn àgbàlagbà ní kéwú, tó bá ń kọ́ àwọn ọmọ under 16, under 18 ní kéwú, àmọ́ náà ni. Gbogbo òbí ló fi trust sí ẹ níwájú pé o ò ní ṣàṣe mẹ́ṣe pẹ̀lú àwọn ọmọ wọn. So àwọn ìjọba dára mọ̀ pé àmọ́ náà tó gbélé ẹ lọ́wọ́, ṣo ní trust yẹn, ṣá lè trust yẹ. So ó wà very very important pé èmi máa pàtàkì jùlọ àwọn ilé kéwú ń sìn, bó ti wulẹ̀ kí ilé kéwú náà ṣe mọ tó, bó ṣe pé ilé kéwú ọmọ méjì mẹ́ta ni, ẹ jẹ́ ká gbìyànjú ní community wa, ẹ jẹ́ ká ṣe debarring checks. Tí a bá rí àáfà tó bá dé, tó bá fẹ́ ṣe, gbogbo bó ṣe máa ṣe ni ká gbìyànjú. Ẹ má yẹ ká discourage ẹ̀, torí pé ó ń déwájú dẹjọ́, ó ń dẹ́yìn dasọ̀. At the moment, wọn ò tí ì máa check gbogbo organisation. Sooner or later, there is plan to check pé ṣé a ní debarring check fún àwọn tá à ń gbà ní teachers ilé kéwú. So ìyẹn ni mo kọ́kọ́ fẹ́ sọ. Bẹ́ẹ̀ ṣe sọ debarring checks, I will encourage it. Debarring checks, I will recommend pé kí àwọn organisation register. They can do it themselves, they can go through an agent. Oh, easy, just go through www.gov.uk and type in debarring checks. It is highly recommended. It is a necessary, it is a requirement for teachers. Whether you're a Sunday school teacher, whether you're an Arabic teacher, it is something that is highly recommended. We must not shy away from it. We must encourage it within our community. And ẹni tí a bá mọ̀ yìí pé ó fẹ́ fi ṣiṣẹ́ ṣe, ẹ ká ràn wọ́n lọ́wọ́ bó ṣe máa gbà á, torí pé kí ni tó bá ti ní, kò síbi tí wọ́n ti lè ṣiṣẹ́, kò síbi tí wọ́n ti lè ṣiṣẹ́. So pẹ̀lú ògo Ọlọ́run, that is the first port of call. Bẹ́ẹ̀ ṣe sọ, àlájà, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ilé kéwú, bó jẹ́ àáfàá àní, bó ṣe teacher ni, bó ṣe teaching assistant ni, ó láti ṣe debarring checks. Salam alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ ṣe gan ni. Ní àfikún, ní ṣókí, nǹkan tí atarọra gbéyẹ̀wò ń bẹ̀ yẹn, láì gbára wa ní àkókò, a mọ̀ wípé bóyá yẹ kó rí gangan nìyẹn. Ọtí ò bá ì tí ì rí bẹ́ẹ̀, kò tí ì bẹ̀rẹ̀ sí ní máa rí bẹ́ẹ̀ bó bóyá yẹ kó rí nìyẹn. But mistake tí àwa tó jẹ́ pé bóyá Yorùbá ni wá, ọ̀ bóyá Yorùbá náà la máa pè wọ́ wípé tí mistake tó ń ṣẹlẹ̀, most àwọn àáfà tó máa ń lò, àwọn àáfà tó máa ń dé láti Nàìjíríà ni, tó máa jẹ́ pé àwọn ní paper, and gbogbo wa náà dẹ̀ la mọ̀ wípé without paper, nǹkan yìí ò lè work. Ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn? Nǹkan yìí ò lè work.
Mo gbọ́ yín dáadáa, àgbọ́yé.
Yeah, Yeah, nǹkan yìí ò lè work.
Àgbọ́yé, bẹ́ẹ̀ ni.
Àwọn yìí gangan dẹ̀rẹ̀, àwọn gangan ló jẹ́ bí 80% nínú atrocity nǹkan tá à ń sọ yìí, according to report tó wà lọ́wọ́ tèmi. Ṣe understand nǹkan tí mò ń sọ? Òun lèmi fi ń sọ̀rọ̀ according to the survey. Ṣe understand sí wípé àwọn wo ní nǹkan yìí ló jẹ́ wípé àwọn tó jẹ́ pé kinní yìí ó wọ̀ lára? Ẹ máa rí i pé bóyá tí bá wo àwọn, bóyá àwọn tó pè mí, àwọn tá a jọ sọ̀rọ̀ nǹkan kan, ẹ ó slim gan kẹ́ tó rí ẹni tó jẹ́ pé ó wà ó ara àwọn tó jẹ́ pé ó wù wọ́n láti máa kọ́ àwọn ọmọ ní kéwú. Wọ́n níwèé, wọ́n ní gbogbo ẹ̀ bọ́, wọn pọ̀, ọ̀dẹ̀ pọ̀ nínú àwọn tó jẹ́ pé wọ́n gbé kinní yẹn sọ́wọ́, torí pé gbogbo nǹkan tá à ń sọ yìí náà làwọn náà ní. Àwọn náà ò tiẹ̀ wá ní much time gan, but ẹ bá wo most àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe nǹkan yìí, wọ́n fi ṣe full time job, ẹ máa rí wípé àwọn àáfà tó wá láti Nàìjíríà ni, tó dẹ̀ jẹ́ wípé kò sí ọ̀rọ̀, wọ́n ń fi nǹkan yẹn, wọ́n fi ń ṣe míì sí pòkè nǹkan kan ṣáà wọlé láti ibi táwọn ti ń kọ́ lọ́n ti ń kọ́ ọmọ ní kéwú yẹn. Tẹ bá wá worú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn lẹ máa wá rí 90% wọn ló jẹ́ pé àwọn gangan ló wà nínú atrocity pẹ̀lú àwọn ọmọ, including bóyá one on one or lórí online. Kí lẹ rò pé ìmọ̀ràn owó lẹ lè gba àwọn bóyá àwọn mosque tàbí àwọn, especially àwọn òbí? Because òbí mi wà ń sìn, irú woman kan ń sìn tó wà ní Germany, irú ó kàn jẹ́ pé bóyá bíi family friend ni, tán bá ti wọ́n ní táwọn bá ti wà ní off, àwọn ò sẹ́kùn nǹkan kan ṣẹlẹ̀ sọmọ àwọn o, but táwọn bá ti wà ní off bẹ́ẹ̀ yẹn, káwọn tó lọ bí iṣẹ́, káwọn kan lọ gbé ọmọ, káwọn lọ drop ẹ̀ sọ́dọ̀ onítọ̀hún yẹn tó jẹ́ bí àfàbọ̀, kò ní pépà, kò ní nǹkan kan. Ẹ worú gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ mú ẹnu bá wípé torí àwọn tán láǹfààní láti wo One tá a ṣe ní last week, wípé ó dáa kí obìnrin máa kọ́ obìnrin. Ìyẹn náà ń sìn à ń rọ àwọn tó ń gbọ́ wa àtàwọn tó máa gbọ́ wa later àtàwọn tó mọ àwọn àáfà àti àwọn tí ò tán súnmọ́ àáfà, wípé ká jẹ́ kí awareness kó lọ dáadáa. Ẹ bá wa share kí àwọn èèyàn lè mọ̀ wípé àwọn ọmọ wa tán bá jóbìnrin, a ti ṣe mistake yẹn, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ náà ní kò jùlẹ̀ tàbí báwo náà ṣe máa ń sọ bọ̀ nísìnyí. Báwo la fẹ́ ṣe correction yẹn? Òun la ṣe jókòó yìí, òun la ṣe ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Kí ni àwọn nǹkan tó máa wúlò wo ló máa jáde lára àwọn nǹkan tá à ń sọ tó máa fi so èso rere fún ìdílé wa, sí ọ̀dọ̀ àwọn ẹbí wa? Because ọmọ ìyá ní gbogbo wa jọ jẹ́ nínú Islam. Nǹkan tó bá bá ojú náà, ó bá imú ni. Ẹ understand sí wípé kóbìnrin máa kọ́ obìnrin kọ́ ṣe, báwo lobìnrin ṣe lè máa kọ́ obìnrin, báwo ni ọkùnrin tíṣà náà ṣe lè máa kọ́ àwọn ọkùnrin, tó máa wá jẹ́ wípé òkè ọkàn tún máa a little bit náà lọ́kàn máa fi balẹ̀ ńbẹ̀ yẹn, because a ṣì ń lọ sórí wípé èyí ibi tọ́kàn tún ti fi balẹ̀ gangan nínú ibi tá a sọ yìí náà. Ẹ jẹ́ kí n sáré fún yín láyè kẹ́ dáhùn bẹ̀ yẹn mà. Bismillah mà.
Ẹ kọ́lọ̀ nǹkan gbogbo àmọ́ ṣe bí tẹ́ ti bẹ̀rẹ̀, ibi tẹ́ ti parí ẹ̀ náà ni máa mú pé a máa gbìyànjú náà ní pé tó bá possible, kóbìnrin máa kóbìnrin, kọkùnrin máa kọkùnrin. Ìgbìyànjú yìí la máa ràn wá lọ pé ẹgbọ́n àwọn tó bá nímọ̀ kéwú, tó pẹ́ lọ́dẹ̀ fi ṣe wọ́n, tó fi ṣe rọrùn fún wọn, tó pẹ́ wọ́n lè mọ̀ láti máa kọ́ àwọn èèyàn ní kéwú, tó bá kóbìnrin ni, tó dẹ̀ nímọ̀, tó ní àgbọ́yé, tó ní sùúrù láti káwọn èèyàn ní kéwú, kọ́ máa kọ́. Ṣùgbọ́n kókó nǹkan tẹ́ sọ yìí pé ọ̀pọ̀lọpọ̀ tán wá tí wọn ò tí ì níwèé, àwọn náà pọ̀ jù. Èmi máa gbà á nímọ̀ràn yìí pé ibiṣẹ́ yẹn, àwọn ilé kéwú ló wà lọ́wọ́ wọn. Àwọn ilé kéwú ló máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn, torí pé tó bá jẹ́ pé àfihàn wa lọ́wọ́ ni pé à eléyìí dé, kò tí ì níwèé, wọ́n á fẹ́ gbà sí ibi iṣẹ́ kó máa káwọn èèyàn ní kéwú. Kí ni ìwádìí tá a ṣe ká tó gbà yàn sí ibi iṣẹ́? Torí àmọ́ náà ni mo kọ láyé nǹkan tí mo kàn máa rí i pé gbà mí ẹlòmíà dé, àwọn ọmọ láti Nàìjíríà, àfáà dáadáa ni. Kí ni ìwádìí tá a ṣe? Kí ni reference tá a ṣe? Kí ni tá la mọ̀? Kí ni iṣẹ́ ìjà ṣèwádìí dáadáa ká tó gbà yẹn pé kó máa káwọn èèyàn ní kéwú bí báyìí? Àmọ́ náà ni torí pé akọ̀gbọ́n pé àfáà ńlá ni ó ń kọ́yàn ní kéwú, ṣáàmù káràkítà, ṣáàmù ọwọ́ ẹ̀. Torí ẹ̀ máa go back pé àwọn ilé kéwú ni náà máa ṣiṣẹ́ yẹn ká tó gbàyàn. We have to not just put trust. It must not be trust. There must be some references, some checks done before we employ people, because when we employ people on basis of trust, ó ń cause wàhálà, torí pé ẹni Ọlọ́run ni, kò lè ṣàṣe má ṣe àwùsùbíláì mí náà ṣe tánà. Àwọn èèyàn burúkú wọ́n ti gba èèyàn rere jẹ́. Kì í ṣe gbogbo èèyàn náà lọ báàdì bẹ́ẹ̀, ṣùgbọ́n bí táyé dé ń sìn, àwọn kan ọkàn wọn ò dáa. Nǹkan tó dẹ̀ ń ṣe ni pé wọ́n ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn, wọ́n fẹ́ ní access sáwọn ọmọdé wọ́n fi ń ṣiṣẹ́ yìí. Àwọn ẹlòmíì, let's put it out there, some people want access to children, and the only way to get access is to be teaching children, and when they are put in a place on their own, wọ́n ti ní access nìyẹn. Tá a bá ṣe check sí wa fúnra wa ká tó gbé wọn sí position yẹn, àwa la máa kọ́ sí ewu yẹn fúnra wa. So tá a bá jẹ́ pé a dé position tó yẹ pé a mọ̀ pé eléyìí o, ó dé o, kò níwèé ìgbélùú, àwa fẹ́ gbà á láti ṣe àwọn iṣẹ́ kan ká tiẹ̀ tó dé position pé à ń gbàyàn síṣẹ́. A kàn déédéé gbàyàn síṣẹ́, kò possible. Basic checks has to be done. Bó ṣe pé káwọn èèyàn tiẹ̀ fi mú fọ́lẹ̀ Nàìjíríà pé à lágbájá báyìí, ta ló kọ́ ní kéwú, kọ́ bá àwọn student sọ̀rọ̀ Nàìjíríà, kọ́ bá àwọn parents sọ̀rọ̀ Nàìjíríà, kọ́ fi mú fọ́lẹ̀ dáadáa, and we start creating our own database, because ibi kan lèyìn náà ti ń bẹ̀rẹ̀. Rome was not built in a day. Let's start creating our own database. Eléyìí dé, we create a basic database pé bàtẹ́lẹ̀ dé, checks tá a ṣe ní, reference tá a ṣe nìyí. Wọn ò tiẹ̀ tí ì níwèé, ṣùgbọ́n a ṣe àwọn checks báyìí, a ṣe àwọn checks báyìí, a bá àwọn báyìí sọ̀rọ̀, a bá àwọn parents báyìí sọ̀rọ̀ níjọ́ báyìí báyìí, ìgbà iye ọdún báyìí náà fi teach, gbogbo evidence yẹn a collate ẹ̀. Ọkàn á tiẹ̀ balẹ̀ pé a kò déédéé gbà wọ́n síṣẹ́, ọkàn á balẹ̀. So ìmọ̀ràn mi ni pé bẹ́ẹ̀ ṣe sọ, àwọn ilé kéwú gan ni iṣẹ́ yẹn wà lọ́wọ́ ẹ̀. They have to start from somewhere. They have to start creating checks and internal checks on their own, tó yẹ pé tó bá ti create checks yẹn pé àwọn ṣiṣẹ́ yẹn, Àwọn ṣiṣẹ́ yẹn kó tó di pé onítọ̀hún yẹn tiẹ̀ ní pé ID tó bá ṣe ìkọ̀kan wà lẹ̀ láyé pé wọ́n ṣe kankan. Ó wà very very important. Ó wà very very important. We have to do something for our organization. We have to do something. A gbọ́dọ̀ filẹ̀ pé ẹ torí pé wọn ò níwèé, a trust wọn, a mọ̀ wọn, a má sì kankan. Ó wà very important. Ó wà very very important. Ṣé ẹ ń gbọ́ mi, alájà?
Yeah, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Mo rí pé ẹ reset ara yín bọ̀, à ń gbọ́ yín.
So ó wà very very important pé, just to recap, kí organization bẹ̀rẹ̀ internal setup checks. Tí yóò bá níwèé, there are things we can put in place. You go back to where they're coming from. You go back to where they've taught in Nigeria. You go back to ask for families, ask for children. Ẹ jẹ́ ká establish gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ká put pen to paper, ká document ẹ̀. And you go back for the last 6 months or a year, so that record is on record pé, ah, inú ọdún kan yìí o, evidence ta ní nìyí o. We have that on record. But kéèyàn kàn dé, ká gbà síṣẹ́, ká má ṣe any checks yẹn, ó léwu. Ewu ńlá ni, ewu ńlá ni, ewu ńlá ni. So ìmọ̀ràn mi, ìmọ̀ràn ńlá dẹ̀ ni aláti bẹ̀rẹ̀ níbì kan fún gbogbo àwọn iléeké wa. Mo ṣe pé ẹ àfa àwọn kọ́ wọn níjọ́ kan ni, ó ń kọ́ wọn níjọ́ 2 ni. Tẹ bá ti gbàyàn tó l'access sí children, especially tẹ pé òbí máa fi àfa àtọmọlẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n bá tiwọn lọ, ẹ mọ nǹkan tó ń bọ́mọ sọ, ẹ mọ nǹkan tí wọ́n ń ṣe papọ̀. Ẹ ti fi àmọ́ náà yẹn síbẹ̀. You have to put some basic checks in place, and the checks are, let's go back to 6 to 1 year checks in Nigeria. Ó ṣeé ṣe, ayé technology la wà yìí. Kò sí tẹ́bá téèyàn kan bá bọ̀ láti Nàìjíríà sí, ó níjọ tó ti yẹ kó tún máa wá, ó ní àwọn tó máa mọ̀, ó ní primary school tó máa lọ, ó níbi tó at least ilé ayé ti ó ti jọ̀mọ́ra wọn sọ pé ọwọ́ kan ni àlèyàn tó mọ̀ wọ́n Nàìjíríà. So we should be able to do some checks. Tá bá ti build up picture yẹn pé, à, eléyìí o, èèyàn báyìí báyìí láwùjọ báyìí báyìí ni o, àwọn báyìí báyìí ló kọ́ o, àwọn ọmọ báyìí báyìí á bá wọn sọ̀rọ̀ o. Nígbà tó dẹ̀ ṣiṣẹ́ yìí, a gbọ́ fìrìfìrì kó ṣe aburú kankan àti ní nǹkan kan nìyẹn. Ká tó wá máa build up the barring checks bí báyìí.
Ẹ ṣé gan ni.
Wa rahmatullahi.
Ẹ ṣé gan ni. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Now, a mọ̀ wípé lórí ọ̀rọ̀ yìí, ó dàbí wípé níwọ̀nba ibi báyìí la ní ìkápá mọ́ lórí àwọn nǹkan tá à ń sọ yìí, torí nǹkan yẹn gangan gangan, ìlú bí tá a ti wá, ibi tán bí wá sí, ibẹ̀ yẹn gangan ni corruption yìí gangan gangan ló wà. Ẹ máa rí àwọn àgbàlagbà míì kan tó máa ní ẹ̀ nǹkan táwọn ṣe lọ lé kéwú mọ́, nǹkan tí àwọn ṣe máa kúrò nílé kéwú, ẹ̀ àáfà ń fọwọ́ tà wọ́n lára, àáfà ń ṣe kinní kan kinní kan, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ rò wípé mi ò mọ bí mi mọ béèyàn ṣe lè bá ṣe lè you know béèyàn ṣe lè point something out pẹ̀lú ti Nàìjíríà yẹn? Ṣó possible ṣá? Ṣé nǹkan kan wà tó jẹ́ pé bóyá because tó ń ṣẹlẹ̀ ibẹ̀ yẹn gan ló tiẹ̀ ti ń ṣẹlẹ̀, tó jẹ́ pé ẹlòmíì gan ò fẹ́ẹ̀ fi bò gan pàápàá gan tó bóyá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bóyá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà bọ̀ nírú bíbà yìí sìn, torí pé àwọn ọmọ bíbà yìí, wọ́n ń rí wọn wọlé sí lára díẹ̀díẹ̀, bọ̀ kò pọ̀ tó ti Nàìjíríà yẹn. Irú ti Nàìjíríà yẹn sìn, ọmọ máa lọ bá àáfà fọ, ìyàwó àáfà fọṣọ, ó máa lọ help ìyàwó àáfà, ó máa lọ ṣe gbogbo àwọn nǹkan yẹn pẹ̀lú ìyàwó àáfà. From there, ọmọ tó yẹ kó bóyá kó lọ gba kéwú, irú ti Europe ń sìn, bóyá one hour lọmọ fẹ́ fi gba kéwú, ẹ ti mọ̀ pé ó ti gba kéwú ní one hour, kò sáfà kan tó fẹ́ bá fọṣọ. But Nàìjíríà ń sìn, bóyá 4 hours ló máa lò gan, bóyá 3 hours ló máa lò, ó ṣẹ̀ṣẹ̀ máa bá wọn fọṣọ, tàbí kó ṣẹ̀ṣẹ̀ ní kó padà wá kó wá fọṣọ, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣé rò pé lè mẹ́ni ẹ lè rí nǹkan kan point out mẹ́rin ṣá? Bismillah mà.
Ọlọ́run kókó wa mọ̀ ọ́ ṣe. Ara ibi tá ti máa bẹ̀rẹ̀ náà nìyí, ibi tá ti máa bẹ̀rẹ̀ náà nìyí pé tá bá bára wa ṣe discussion yìí pé àwọn ilé kéwú wọn gbọ́dọ̀ jókòó tẹ̀rẹ̀tẹ̀rẹ̀. Tá bá ní ilé kéwú is a school of learning, a láti put structure in place, a láti put system in place. Ẹ má ẹ̀ka ṣe bí tàtijọ́ tó yẹ pé a kàn ń fẹnu ṣe nǹkan. Ẹ àáfàá mi ni ó lè tó bá fẹ́ gba kéwú á ṣe báyìí. Let's put a structure. A máa bára wa sọ ni Nàìjíríà lóòótọ́, State ọ̀tọ̀ọ̀tọ̀, ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀, oníkálukú ló ń dá tiẹ̀ ṣe torí àtijẹ àtimu ni. Oníkálukú ló ń dáṣẹ́ tiẹ̀ lẹ̀, oníkálukú ló ń dálé kéwú tiẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, ìjọba Èkó, ìjọba àwọn Muslim associations, particularly Muslim association lèmi máa bèrè nímọ̀ràn jù. There is a lot of Muslim associations, wọ́n láti work together, from Nawaru Islam ni o, Ansarudeen ni o, Nasfat ni o, gbogbo Ahmadiyya ni o. We need to come together and start educating the masses at large pé ibi táyé dé ń sìn, ọmọ ń lọ gba kéwú, there are basic things that need to be in place. Let's create a forum in Nigeria. Let the organization come together. Àwọn lè máa pè sí ọ̀rọ̀ yìí torí àwọn náà ní power láti educate jù. Àwọn alásàlátù, táwọn èèyàn bá lọ sásàlátù ní Nasfat ní Ahmadiyya ní Nawaru Islam ní, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pé ọmọ lọ gba kéwú kò yẹ pé kó máa lọ bá fa àfọṣọ. There's got to be a time limit, there's got to be parameters pé tọ́wọ́n bá lọ gba kéwú, ó láti níbi tó yẹ pé ibi tó júmọ̀ bá wà ní pé ìkọ̀rọ̀ yàrá kan lẹ́ máa ní kó lọ jókòó sí, táwọn èèyàn ò ní mọ nǹkan tó ń go on. So the awareness has to start from organizations, the big organizations, the big asalatu. They need to work together and start educating because they have the power and the information. It's a simple thing to do pé a fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ oníkálukú ń dálé kéwúlẹ̀, ṣùgbọ́n àwọn ìyá wa tí wọn ò nímọ̀ yìí pé nǹkan kan báyìí ń go on, a fẹ́ kẹ́ nímọ̀ kínní, a fẹ́ kẹ́ ní awareness kínní. Tọmọ yín bá lọ gba kéwú yìí, ò ní pé kó máa lọ bá àfa àfọṣọ níbì kan, yẹn kó máa lo 4 hours níbì kan. Tó bá dẹ̀ lọ gba kéwú, ó ní nǹkan tó gbọ́dọ̀ máa ṣe, ó níbi tó yẹ kó ti máa ṣe. Tó bá dẹ̀ gba kéwú online, ó lè jẹ́ pé àwọn èèyàn mọ nǹkan tó ń go on, because kéèyàn gba kéwú online, ṣán lo kámẹ́rà ni àbí off camera ni? Ṣọ́kàn gbóhùn ara wọn ni? Torí ibi téwú wà náà nìyẹn. Nígbà tẹ́ bá lo kámẹ́rà, kí làáfàá ń ṣe lórí kámẹ́rà? Ta ló mọ̀? Ta ló rí? Ṣán record ẹ̀ ni? Nǹkan bẹ́ẹ̀ léwu. So we have to ask the big organization. Personally, for me, it is a quick win for organization to do. Ẹ yẹ ká ta àwọn organization jì pé kán bá wa dá sọ̀rọ̀ yìí. The big organization, ó easy láti create awareness, come form hand together. The Muslim organization, the Muslim people of Nigeria, come together on this. Muslim Association of Nigeria, come together on this and start educating people. Look, when you have little madrasa, àwọn ilé kéékèèké, there are some basic protocol we want to put in place and we can do it, torí a lè ṣe Yorùbá, a lè ṣe ní English. Tá bá ti bẹ̀rẹ̀ sí educate àwọn èèyàn wa pé ó láwọn nǹkan tó léwu, ó láwọn nǹkan tá a fẹ́ káwọn èèyàn mọ̀, àmọ́ àtúnṣe yẹn láti ń ṣe yẹn, a dẹ̀ ti introduce system ni. It is the system we need to introduce, it is the education we need to give. We need to let our people know pé tí ó bá jẹ́ pé àwọn ilé kéwú abẹ́lé ni, ó láwọn nǹkan kan tó yẹ kó láti wà in place ká tó máa káwọn ọmọ wa lọ síbẹ̀. Salam alaikum wa rahmatulahi wa barakatuh.
Oh, walaikum salam wa rahmatulahi wa barakatuh. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ọlọ́run wa nípa làákàyè náà, Ọlọ́run á máa ṣe àlékún ẹ̀. Gbogbo àwa tí a wà ní tẹ́ wà pẹ̀lú wa báyìí, tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, please, bóyá o mọ àáfà Nasfat o, àáfà Nawarudeen ni, gbogbo ẹ jẹ́ ká tag wọn, ẹ jẹ́ ká share. Allah subhanahu wa ta'ala á fún wa ní èrè tó pọ̀. Now, ẹ jẹ́ kí a lọ sí ti boarding, ibẹ̀ la máa mẹ́nu dé. Ẹ ti ẹ̀yin náà lẹ sọ fún mi pé mi ò tí strong enough láti rojọ́ mọ́ tí pé a gbọ́dọ̀ pẹ́. Alhamdulillahi. Now, ẹ jẹ́ ká rọra mẹ́nu bá ti because a tún ṣì ń gbé àwọn obìnrin la ṣì ń sọ yìí, a ṣì ń lọ sí third episode tó jẹ́ pé ọkùnrin la tún fẹ́ gbé wá, káwọn ọkùnrin náà tún wá bá wa dá sí, ká tún gbọ́ ní side ọ̀dọ̀ àwọn ọkùnrin. Torí ẹ̀ ló máa jẹ́ pé ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ lọ sí ibi tí hostel yẹn. Irú tí àáfà kan sìn, mo wá fídíò yẹn, mi ò rí. Public lecture òun ni sheik yìí, òun làwọn fi ṣe. Please, ọ̀fẹ́ ní like àti love. Ẹ bá wa click love àti like fún àwọn alájà wa. A ní gbowó lọ́wọ́ yín, à ní charge yín, ẹ má bother. Now, public lecture ni tí ó dẹ̀ sọ wípé irú nǹkan tá à ń ṣe yìí náà ni àwọn náà ń sọ níbi wípé kí everybody ní awareness nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ ní boarding.
Ọmọ yìí, ìgbà tó ọlọ ẹ̀gbọ́n ẹ̀ wà ní bathroom tó ń wẹ̀ lọ́wọ́, ọmọkùnrin bóyá bíi age of bóyá bíi 6 or 7 náà pé, something like that náà pé. Eléyìí sì kò yẹ kó bóyá ó sọ fún mi nǹkan tí mo gbọ́ nínú lecture tí máa yìí tó give out ni. Ibi tẹ́gbọ́n ẹ̀ ti ń wẹ̀, ó dẹ̀ bọ́ síbi tẹ́gbọ́n ẹ̀ wà, ó dẹ̀ gbé nǹkan ọmọkùnrin ẹ̀gbọ́n ẹ̀ am, ó fẹ́ gbé sẹ́nu, ìyẹn fọ́ etí ẹ̀ pé tàbí orí ẹ̀ ṣe bákan ni. Ìyẹn bá kúrò níbi tó ti ń wẹ̀, ló bá wá ló bẹ̀rẹ̀ sí ní na àbúrò ẹ̀. Ibẹ̀ ni wọ́n ní àwọn parent wọn lọ́n ti wọlé wá bá wọn pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé, ó fẹ́ pa ni? Òun ò fẹ́ pa o, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, òun wẹ̀ lọ́wọ́ ni o, nǹkan báyìí ló ṣe fóun o. Ah, lọ́ bá kó àwọn méjì ń gbọ́, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe? Ó ní à wípé tíṣà wọn ni ní school bẹ́ẹ̀ yẹn, wípé ó máa ń pe ìkọ̀kan nínú àwọn, wípé ó máa ní káwọn gbé kíní ọkùnrin òun kó káwọn gbé sẹ́nu. Wọ́n dẹ̀ set ẹ̀ up, wọ́n set ẹ̀ onítọ̀hún yẹn up, wọ́n padà mú confam lélẹ̀ 100%. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń sìn, ó sì ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí n tó wá sọ ìkejì, èyí tó ṣẹlẹ̀ nínú èyí tó tí a ṣe kọjá ẹ̀, ẹni tí mo ló pè mí láti Amẹ́ríkà tó ló ṣẹlẹ̀ sí ọmọ àbúrò òun, bóyá ọmọ ẹ̀gbọ́n wọn dẹ̀ ló ṣẹlẹ̀ sí, but Ghana ni wọ́n mú ọmọ yẹn lọ sí. Ẹ jẹ́ ká kọ́kọ́, ẹ jẹ́ ká ẹ tiẹ̀ kọ́kọ́ bá wa dá sílé yìí ná ló ní ṣókí ná, èyí tá a sọ yìí ná. Bisimilayi ma.
Tó Ọlọ́run aláàánú jùlọ kò ní jẹ́ àárín nǹkan tó máa jù wá lọ.
Àmín.
Ó ti ń ṣẹlẹ̀ ọjọ́ ti pẹ́ ní boarding house, torí pé a kì í sọ nǹkan báyìí jáde. Náà ló jẹ́ pé ayé technology, ayé coronavirus, sọ pé online ti wá di global village, everybody ló ń lo online sìn. Ó wá fún wa láǹfààní láti máa jẹ́ ká sọ̀rọ̀ jáde. Aláàánú jùlọ kó ṣàánú wa. Boarding house has its benefit, but it has many danger. For me, I've always been very reluctant I went to boarding school, by the way, let me just say it. I went to boarding school for 3 years in this country, well, 2.5 years thereabout in Northampton. But I was an adult when I went to boarding school in this country. I was an adult when I went to boarding school. But boarding school, àwọn ọmọ kéékèèké, I've always been very reluctant. Àwọn ọmọ tí wọn ò lè dá sọ̀rọ̀, tí wọn ò lè, tí ẹ pé wọ́n wà vulnerable. Àwọn ọmọ tó yẹ pé wọn ò lọ́kàn ara wọn, ò mọ danger kan tágbàdà. So I've always been very, very careful ipe boarding school. But tọ́rọ̀ bá rí báyìí, boarding school póríṣiríṣi, ó póríṣiríṣi. Ṣé àwọn èèyàn ń ṣe research rí boarding school tó ń gbá àwọn ọmọ wọn lọ? Torí ẹlòmíà kò dá boarding school lẹ̀ from nowhere, àwọn èèyàn ti ń lọ bẹ̀. Ta ló dá boarding school lẹ̀? Ṣé teacher ni? Ṣó ní training? Ṣó ní qualification? Ṣó ní facility? Àwọn tó gbà síbẹ̀, ṣé wọ́n ní training? Ṣó ní facility? Ṣó wà equipped láti look after àwọn ọmọ? Irú èèyàn wo ni wọ́n? Kí ni character reference wọn? So nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ayé corona, ayé technology wá expose ẹ̀. For me, when you send your children to boarding school, there are some review you have to put in place. How well do you know the school? What are the system in place? How often do you go? And nǹkan tó tún wá ṣe pàtàkì jùlọ, àwọn òbí aláti máa listen sáwọn ọmọ wa, aláti máa listen sáwọn ọmọ wa. Tá a bá gbọ́ ọmọ lọ sí boarding school, ṣáà ń pè wọ́n lójoojúmọ́ ni, àbọ̀sẹ̀sẹ̀ ni? Ṣáà ń lọ rí wọn ni? Ṣọ́ ń write wa ni? Ṣáà ń listen sí wọn ni? Ọlọ́run ní járe láburú. Ewu kakọ̀ lọ dump ọmọ sí boarding school, ká fi pé ẹ wọ́n ń kọ́ wọn bẹ̀. Ẹ̀kọ́ nìkan kọ́, ó léwu. Ewu tó dẹ̀ wá bẹ̀ náà ni pé, like I said before, àwọn ẹlòmíì, access to children náà ń wá, access to children náà ń wá, and having children in boarding school give them access to children. Tó bá dẹ̀ ti ní access yẹn, tí ò bá sí check and balance in place, wọ́n á abuse àwọn ọmọ bó ṣe wọ̀n, emotionally, physically, mentally. Ẹ má yẹ ká gbàgbé o, kì í ṣe pé kéèyàn lọ́mọ nìkan ní abuse. Emotional abuse is just as bad. Àwọn míì á rí ọmọ mi ò ń recover for years, gbogbo nǹkan tó ṣe fún wọn ò ń recover.
Especially when it comes to emotional and sexual abuse. Ọmọ mi ò ń recover. Ẹlòmíì tẹ̀lé recover lórí nínà kó wọ́n nà, but emotional and sexual abuse, children do not recover. Ẹlòmíì ń break down torí ẹ̀. So it is a very big job. Àwọn òbí, iṣẹ́ wà lọ́wọ́ wa. I will say, if you send your children to boarding school, do your research. Find out the type of boarding school. What are the checks and balances? Àwọn tó láwọn ń ṣe dá boarding school, kí ni qualification wọn? Kí ni training tó ní? Kí ni facility tó ní? Kí ni ìmọ̀ táwọn kan lára ní lórí sí? Kí ni safeguarding policy wọn? When we talk about safeguarding, safeguarding is a huge place because children are very vulnerable. Tó bá wà ní boarding school, school yẹn ti di màmá àti bàbá fún wọn kọ́ láti look emotional well-being wọn, apart from pé wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. So kí ni safeguarding policy tí school yẹn ní in place? It is a huge aspect of our life tẹ́ pé Nàìjíríà, a máa ń rò pé àtọmọ tó bá wà ní boarding school, mo lówó tí wà ní boarding school, màá máa lọ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò jọ o. Iṣẹ́ gidi gan ni fòbí. Kò jọ rárá. Tọmọ bá wà ní boarding school, iṣẹ́ gidi ni pé ká make sure pé their mental, their physical, their emotional well-being is important. Ọlọ́run aláàánú á dẹ̀ kọ́ wa mọ̀ ọ́n ṣe. Kí pé ọ̀rẹ́ mi gbọ́mọ lọ sí boarding school, ẹ school yẹn da, based on that, ọmọ tèmi náà máa lọ bẹ̀. Kí ni research tá a ṣe lórí ẹ̀? Kí la mọ̀ lórí pa school yẹn? How many teachers náà ní ratio to people? Ṣé inú 200 people, teacher kan ló wà in charge, tẹ́kù kò sẹ́ni tó ń ṣọ́ teacher gan alára? Gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ láti fètò sí. What are the check and balances? Ṣọ́ ṣèpàdé òbí? Ṣọ́ ṣèpàdé òbí? Ṣọ́ kọ report fáwọn òbí? Ǹjẹ́ ò làwọn òbí lè lọ bẹ̀? Ṣóbí kò lè lọ anytime? Wọ́n kò lè lọ check ọmọ wọn? Àbí tẹ́ pé tẹ́ ẹ̀ bá fún wọn ní notice, ẹ̀ kò lè lọ, ẹ̀ ní mọ nǹkan tó ń go on, wọ́n á ti bo nǹkan mọ́lẹ̀ fún yín. It's a huge area. So for me, for the school, ó ní benefit ẹ̀, ṣùgbọ́n iṣẹ́ wà lọ́wọ́ òbí láti make sure yìí pé ọmọ ò ní suffer emotional and physical and mental abuse, torí pé facility wọn máa provide níbẹ̀, in fact, ó láti double ìtàn táwọn òbí provide nílé, táwọn ọmọ yóò fi ní lack táwọn àwọn òbí àwọn ò sí l'around. And that safeguarding is a big, big, big issue. Safeguarding yìí pé kò school yìí ò fààyè lè pé kí teacher kan máa abuse ọmọ. School ò gbọdọ̀ fààyè lẹ̀ kí teacher kan abuse ọmọ, bíi pé teacher obìnrin ni o, bíi teacher ọkùnrin ni o. School ò gbọdọ̀ fààyè lẹ̀ at all. Torí àwọn
Ìyẹn dẹ̀ ló pọ̀ ìyẹn dẹ̀ ló pọ̀ jù, ìyẹn ló pọ̀ jù nínú system wa ní Nàìjíríà, tá bá ní ká sọ reality, I understand, because safeguarding is just like bóyá bí ọmọ, bóyá bí 30%. Kí ló ń jẹ́ safeguarding? Ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn? Tá bá ní ká face reality, ibẹ̀ yẹn gangan gan, teacher abuse ọmọ, ìyá abuse ọmọ, àwọn in-law, sorry, family abuse ọmọ, everybody ló. Ọmọ yìí náà ni ìyá ẹ̀ máa abuse ẹ̀, bàbá ẹ̀ máa abuse ẹ̀, teacher máa abuse ẹ̀, aunty máa abuse ẹ̀, brother máa abuse ẹ̀. Olórí èèyàn kan ṣo yìí náà ni. Bá dẹ̀ ṣe ń gbélé ayé yẹn nìyẹn, bá ṣe ń gbé up to date òun gangan up tí bá yẹn ń sọ̀rọ̀ yìí, títorí àmọ́ kí ló ń jẹ́ safeguarding? Kí ni gbogbo iléeṣẹ́ ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like, àti ẹ̀ ní pẹ́ stop náà ní bóyá bíbá yìí náà la máa dúró sí ká complete eléyìí.
Àwọn olóyìnbó ní Àwọn olóyìnbó ní safeguard ní dáàbòbò, àwọn Yorùbá ní dáàbòbò. Láti dáàbòbò àwọn ọmọ wa and ibi tí vulnerability àwọn ọmọ wa wà, tó bá ní vulnerability, ìpalára, ọmọ gbọ́dọ̀ ní ìpalára ní boarding school. Tọmọ bá wà ní boarding school, aláti dáàbòbò wọn tó yẹ pé wọn ò gbọ́dọ̀ nípalára. Ó wà very, very important nǹkan tá à ń sọ yìí, torí pé tí ọmọ bá lọ sí boarding school, tíṣà ni ìyá àti bàbá, tíṣà ni ẹbí ará, tíṣà ló jùmọ̀. Tí àyè bá ti wá wà tẹ́ pé ìpalára wà fọmọ yẹn, ọmọ yẹn kò lè enjoy boarding school yẹn.
Ṣé mọ̀ wípé Ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn mà ṣe rí pé kíní àti ẹ̀ lè fi kú wo oorun níbi ta ní junction bí ta dé yìí.
So safeguarding.
Iṣẹ́ tí àwọn tó wà ní, tó jẹ́ pé bóyá èmi ni teacher, àwọn tó ní school, iṣẹ́ tán máa ṣe ó really pọ̀ gan ní junction bí ta wà yìí, torí pé kí ni, culture ti papọ̀ mọ́ gbogbo everything that everybody ń ṣe.
Ìsìn gan ló dàbí wípé bóyá àwọn ìjọba fi, bóyá wọ́n fi òfin yẹn sí ọ̀rọ̀ bóyá bíi public school wípé má nà ọmọ. Ẹ̀yin náà mọ̀ náà, olden days, bóyá bíi 30 years ago, 40 years ago, báwo ló ṣe máa nà ọmọ ní school? Wọ́n máa nà ìyá ẹ̀ gan ló máa mú pankẹ́rẹ́ sọ́wọ́, ló máa bẹ tíṣà ìpẹ́ ẹni kan gbé kan fà á báyìí, èèyàn mẹ́ta gbé ń bẹ̀ yẹn, kéèyàn mẹ́ta gbé lẹ́yìn, tí ò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Bọ̀ tó bá jẹ́ pé bóyá ìyá tó jẹ́ pé òun gan ò gbádùn, kò tiẹ̀ fẹ́ kọ́ ẹ mọ̀ pé àwọn kan wà tó máa ń pè wọ́n ní wèrè ọlọ́mọ, kò tiẹ̀, àwọn tíṣà míì náà mọ̀ wípé ò lè fọwọ́ kan ọmọ eléyìí, kódà gan kó da omi sílẹ̀ gan, ò lè fọwọ́ kan. Bọ̀ díẹ̀ kékeré ló jẹ́ nínú àwọn òbí bẹ́ẹ̀ yẹn. Most òbí wọ́n believe wípé no ọmọ, kódà gan gé ọmọ jẹ níbi tó ti nà ara wípé òun bá wí ni, tó dẹ̀ jẹ́ wípé ara abuse ní gbogbo orú nǹkan báyìí wà, wípé ara abuse ọmọ. But èyí tó yé àwa mọ̀ọ́kì ń bẹ̀, torí pé àwa wá sírú àwa nílùú òyìnbó, a ṣe course yẹn, any course tó bá máa ṣe, wọ́n máa kọ́ ẹ kí ló ń jẹ́ safeguarding, kí ló ń jẹ́ abuse, kí ló ń gbogbo wípé ọ̀rọ̀ abuse o, ẹ̀ kíní kan abuse o, ẹ̀ body language ni o, gbogbo ẹ̀ pátápátá ló wà. Kódà gan àwọn ọmọ gan mọ̀, àti kékeré ló máa ti kọ́ ọmọ ní ọmọ ìlú òyìnbó ń bíbáyìí. Bọ̀ ní Nàìjíríà, kò ń ṣe pé bóyá òfin yẹn ò sí, but a lo òfin yẹn, a dẹ̀ follow ẹ̀. Bó ṣe máa bá ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ tó tiẹ̀ ti máa kọ́ sọ fún pé tàbí orí ẹ̀ da ni kí n má sọ, tàbí ó gbádùn ní gbogbo orú àwọn language bẹ́ẹ̀ yẹn, òun ló máa bọ́ ọmọ. Àwọn believe pé bóyá àwọn ń kọ́ ọmọ ni. Àwọn nǹkan yẹn wà ní ó ti pọ̀ nínú system, nítorí ẹ̀ ọ̀hún tí ẹ̀ mọ nǹkan tó ń jẹ́ safeguarding gan, débi pé ọ̀rọ̀ abuse or no abuse, wípé bóyá, for example nsìn, ọmọ ọlọ́mọ ẹ̀, uncle wa, ọmọbìnrin wa sáré wá, ó wá jókòó sórí ẹsẹ̀ uncle, tàbí uncle gangan fúnra ẹ̀ ló máa ní "Come and sit down here", tàbí tíṣà lọmọ kékeré kan máa sáré wá ń sìn ló fẹ́ wá jókòó sẹ́sẹ̀ kínní. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ tí ò dẹ̀ bójúmu, tí ò yẹ kó máa ṣẹlẹ̀. Ṣe rí pọ́nà wá jìnnà gan ni? Ẹ rí pé ọ̀nà yẹn ó.
Ọ̀nà wa jìnnà, alájà. Ọ̀nà wa jìnnà, alájà. Ṣẹ́rí bí going back to nǹkan tá a sọ, ẹ ti introduce nǹkan tí mo fẹ́ bring, torí ṣẹ́rí culturally, ara education tá a tún need nìyẹn. Safeguarding ọ̀tọ̀, cultural education ọ̀tọ̀. A ti mú àṣà wọ education. Àṣà ọ̀tọ̀, education ọ̀tọ̀. Àṣà ìbílẹ̀ yìí pé báyìí là á ṣe ẹ tí tíṣà bá bọ́mọ wí, ó jẹ̀bi ó jàre, tíṣà ni a gbọ́dọ̀ query lẹ̀. Ọmọ tọmọ bá tó bá ṣàlàyé fún, tọmọ bá ṣàlàyé fòbí ọmọ àgbà mi, à kí n believe wọn instantly. A máa believe teacher mọ ju ọmọ wa lọ. Ibi tí education ní pé àṣà láti wá nìyẹn. And this is why I will go back to what I said before: we need the big organization to help to educate the masses on this. Safeguarding, bẹ́ẹ̀ ṣe sọ, is a big topic. Cultural understanding is a big topic. Ó dẹ̀ ní ipa tó máa kó lórí nǹkan tá à ń sọ yìí, torí pé ibi tílé ayé lọ ń sìn, when it comes to one to one education, online education tá à ń kọ́ ọmọ ní kéwú ń sìn, bá ṣe kọ́ kéwú sì ti yàtọ̀ sí pé àwọn èèyàn lọ lé kéwú online nílé ayé ń sìn, and this is going to go on forever apart from COVID. So a ní láti change mindset wa, a ní láti change the way we're going to do things. How do we go forward from this? We need the big organization to help us to educate the masses, starting from the educational aspect of safeguarding and starting from the cultural understanding pé gbogbo nǹkan kọ́ làṣà tá a máa fi àṣà bọ̀ pé ẹ báyìí la ṣe ń ṣe láṣà Yorùbá, tá a bá ti na ọmọdé àti báwí nìyẹn. Gbogbo nǹkan kọ́ ni ká máa na ọmọ, and aláti máa listen sáwọn ọmọ wa. A kì í listen to, we need to listen to our children. Tọ́mọ bá ń complain nípa teacher pé teacher yìí ṣe báyìí, ó ṣe báyìí, we need to do that. We need to do that. It is very, very important pé ká make sure yìí pé a listen sáwọn ọmọ wa, a gbọ́ràn sáwọn ọmọ wa lẹ̀, a dẹ̀ fún àwọn ọmọ wa ní time, pé ká lọ dump ọmọ sí boarding school pé tó bá di end of time máa lọ gbé, àbí kó fà wí ara ẹ̀ wálé. We shouldn't do that. We shouldn't do that. So we need a big organization to help. We need a real education, a real mindset. Nǹkan tá à ń sọ yìí kì í ṣe nǹkan tá a lè bẹ́ ṣe sọ. This is an ongoing discussion. Ká jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé safeguarding is an ongoing discussion tá a máa jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé safeguarding Ọlọ́run dáàbò bò wá. Vulnerability, it is ìdára ìpara ìpara. Tọmọ bá wà ní secondary school, kò gbọdọ̀ nípara o. Kéèyàn kan máa lọ nà nínàkínà, kó máa fìyà jẹ, àbí kó máa fọwọ́ kàn bí òṣìyẹ kó máa fọwọ́ kàn, whether it's a man or a woman, especially àwọn ọmọ tó kéré, especially àwọn ọmọ tó kéré tẹ́ pé they cannot express their emotion very well. Ó dẹ̀ nípayà yìí pé, ah, àgbàlagbà ló ṣe kọ́ bá àgbàlagbà tó ṣe kó láti wà right, tó bá ṣe kọ́ wọn nìyẹn pé àgbàlagbà is always right. That's part of our culture. So we need to have that education, understanding pé sometimes àgbàlagbà máa abuse ọmọdé o, they are not always right. We need to teach our children how to be able to have confidence in the system to talk to their parents. So bẹ́ẹ̀ ṣe sọ, iṣẹ́ yìí is an ongoing series of discussion. A lè ṣe tán níjọ́ kan, àwọn máa ṣe díẹ̀ díẹ̀ ni, torí pé online learning is gonna go on after COVID. For the next 2-3 years, online is gonna carry on. Táwọn dẹ̀ fẹ́ kọ́ online, even pé ní school gbọ́ lára online ni wọ́n ṣe ń sìn. So we need to let people know the benefit and the danger and how to avoid the danger. Ó là ń sọ jù, how we can avoid the danger of online. Káwọn òbí kan lára kó wà vigilant ipe kó má dára lẹ̀ pé ọmọ wà boarding school, wọ́n ń kọ́, everything wà okay. Òbí láti ṣiṣẹ́ ẹ̀ náà bí iṣẹ́, school láti ṣe iṣẹ́ ẹ̀ náà bí iṣẹ́, school láti ní system in place, àwọn organisation láti come together láti start educating the masses. Kọ́lọ́n kó wa máa ṣe o. Salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Now, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò ká gbọ̀n, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Ibà ìta gbọ́ lọ́jọ́ títí òní, kí afẹ́fẹ́ má gbé lọ, kí ó jẹ́ kó so èso rere nínú ìgbésí ayé mi àti yín, gbogbo ilé tó ń gbọ́ wa. Ibi báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní, torí pé àsìkò yẹn ò sí, àti pé èmi náà mo sì strong. Ṣé mo sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí mi tẹ́ ẹ̀ gbọ́ tẹ́lẹ̀ yìí pé mo wà positive, mo sì wà positive báyìí. Ẹ má sá fún mi o, kò lè ràn yín látòrí fóònù o. Ẹ má sá, ẹ má sá fún mi o, kò lè ràn yín látòrí fóònù. Mo ti ń wà òkè, alihamdulilayi, mo ti ń wà òkè. Ó bá máa di Thursday, inshallah, Thursday ni máa padà síbi iṣẹ́ lágbára Ọlọ́run. Mo ti ń feel better ń sìn. Nǹkan tó máa fà á nìyẹn tó máa jẹ́ pé ṣókí lọ́bẹ̀ oge òun la máa ṣe ní ọjọ́ títí alẹ́ yìí. Níbí báyìí ni a máa dúró. Nǹkan kan tí mo fẹ́ fi sáré kún bẹ̀ yẹn ni wípé ẹ jẹ́ ká torí ti Ọlọ́run, àwọn bá tábàyìn ń fi ọmọ sí online lesson, mi ò bá gbà ní ìmọ̀ràn ní opinion tèmi ni wípé bóyá tó bá jẹ́ wípé ẹ̀ tí ì rí obìnrin tó máa kọ́ obìnrin, ọkùnrin tó máa kọ́ ọkùnrin, tó jẹ́ pé ọkùnrin náà ló máa kọ́ ọmọ yín ọkùnrin àtobìnrin, mi bá ní bóyá kán jẹ́ kán yìí máa lọ off camera for now. Á jẹ́ wípé ohùn nìkan ló máa jẹ́ kán máa gbọ́. Tàbí kí lẹ feel gbogbo lé? Tí n bá rí tẹ bá support, ẹ jẹ́ kí n rí yes, ẹ jẹ́ kí n rí no, ẹ jẹ́ ká type ẹ̀ síbẹ̀. Bóyá wà òkè, bóyá kò wà òkè, wípé tí tá bá rí sheik, alfa, ustaz, whatever tó fẹ́ kọ́ ọmọ online, kó máa jẹ́ pé off camera, tó jẹ́ pé ọ̀n ní ríra wọn yẹn. Tó bá jẹ́ pé obìnrin ló fẹ́ kọ́ ń sìn yìí bọ̀, tó bá jọ́kùnrin ni, good, fine, oil camera ilé wà ọ̀n bọ̀. Tó bá jẹ́ pé bóyá obìnrin ni tẹ́ ẹ̀ tí ì rí ẹ̀ tíṣà tó máa jẹ́ pé obìnrin obìnrin sóbìnrin, bóyá kó ì máa jẹ́ pé off camera náà ì máa wà, tó jẹ́ pé ohun ara wọn nìkan ló máa gbọ́. Kí Ọlọ́run má jẹ́ ká jìn sí ọwọ́ àwọn tí ó jẹ́ wípé èṣù ń gbénú mi ni mo pè wọ́n ní last week, wípé àwọn àáfà kan wà, àwọn náà bà àwọn èèyàn rere jẹ́. Àáfà èṣù ń gbénú mi làwọn. Kò sí tó bá ti jẹ́ pé bóyá bí àwọn ṣe ríra wọn nìyẹn, ẹlòmíì kò wùn bọ̀, ibi tó bára ẹ̀ nìyẹn, problem tó bára ẹ̀ nìyẹn. Ẹlòmíì gan nínú àwọn tá à ń sọ yìí gan, ó lè máa ṣerú ẹ̀ gan fọ́mọ ẹ̀ gan, ìyàwó ẹ̀ gan lè ti mọ̀ gan wípé kíní ìyá arun ni fúnrú ẹni ìbọn. Ọlọ́run ò ní jẹ́ kí kàgbákò tọmọtọmọ. Gbogbo àwọn tírú nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀ sí, Ọlọ́run á yí wọn padà sí ti di dáadáa. Níbí báyìí ni a máa dúró sí lọ́jọ́ títí òní. A dúpẹ́ lọ́wọ́ yín, alájà. Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá nínú ọlá ńlá àti ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run ò ní dààmú wa. Ó ti wá 2020 náà ti wá ń lọ òpin ẹ̀, kò ní dìwà mẹ́rù lọ o.
2021 tó ń bọ̀ náà, Ọlọ́run á fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà téèyàn fi máa ń rí ilé ayé ṣe, téèyàn fi máa ń ṣe alihamdulilayi délẹ̀. Ọlọ́run á jogún ẹ̀ fún yín, á jogún ẹ̀ fún wa. Àárín ẹ̀yin àtọlọ́run yóò ní bàjẹ́, kò ní dàrú. Àárín ẹ̀yin àti ọkọ àtàwọn ọmọ yín kò ní dàrú, kò ní bàjẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá láhùlá wàlá quwwata illa billahi al-azim. Jazakallahu khairan ma. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Now, alihamdulilayi, gbogbo lé a kí gbogbo wa wípé gbogbo ẹ̀yin tẹ́ ti dúró tì wá láti ẹ̀kọ́ náà. A máa continue. This is episode àti ìmọ̀ orí ibi tá a máa stop ẹ̀ sí, bá a ṣe máa continue but ní agbára Ọlọ́run. Mo fi ń dára wa lójú pé kọ́lọ́ọ̀ má lókun ló ń sọ̀rọ̀. Àwọn stars tá a máa gbé wá ń sìn, wọ́n máa jẹ́ ọkùnrin. Àti gbé stars méjì, àwọn màmá wa, àwọn alájà wa, Alájà Balikis la gbé wá lẹ́nu, alájà Sister Nofisat la gbé wá ní last week. A tún máa wá gbé bóyá bí àwọn ọkùnrin méjì náà wà lọ́tọ̀ọ̀tọ̀ lórí irú nǹkan báyìí, ká tún gbọ́, because mo accusation yìí ń ṣe ọkùnrin la fi ń kàn àti ìròbìnrin sì ta sọ tán sọ pé obìnrin ló sọ wípé kinní kan o, ọkùnrin náà lóyìn ṣe àwọn nǹkan yìí fún àwọn ọmọ obìnrin, àwọn náà ló tún ṣe fún àwọn ọmọkùnrin náà. Bóyá tá a bá tún gbé àwọn ọkùnrin wá, tán bá tán tún wá bá wa fi ọ̀rọ̀ tó jómi toro ọ̀rọ̀, ojú wo làwọn náà fi rí irú nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ojú wo náà fi rí sí? Kọ́lọ́run kó fún wa ṣe. Gbogbo ìgbà tó bá máa jẹ́, à jẹ́ kí ẹ gbọ́ by sending notification flyer jáde. Kọ́lọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Ẹ̀yin tẹ́ báyìí ti share, please, ẹ jẹ́ ká share. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wo ìta ṣe ní last week, ó wà lórí YouTube, Dr. Zabby ní orí YouTube. Gbogbo àwọn nǹkan tá a tẹ̀ ti ṣe tẹ́lẹ̀ náà, bẹ́ẹ̀ náà ló wà lórí YouTube. Ẹ̀yin tẹ́ báyìí ti subscribe, please, ẹ jẹ́ ká subscribe. Ẹ̀yin tẹ́ báyìí ti like page wa náà lórí Facebook náà, ẹ jẹ́ ká tẹ like, ẹ jẹ́ ká tẹ follow, torí pé àwọn tó tiẹ̀ ti like ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan máa ń láwọn rí notification tá a bá bẹ̀rẹ̀ bá. Ẹlòmíì máa ní later lòún rí, but torí Facebook máa ń ṣe bẹ́ẹ̀ ń gbà mí, but ó máa ń da tó bá jẹ́ pé tẹ bá tún lè tẹ like yẹn, ibi tó wà lókè, ẹ tẹ like, ẹ tún tẹ follow, so that tó máa tún lè reset rẹ̀ anytime tá a bá ń ṣe program, ẹ̀yin náà lè tè máa darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tí ẹ báyìí ti share, please, ẹ jẹ́ ká torí ti Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ẹ jẹ́ ká share. Tẹ bá dẹ̀ rí àwọn tó máa ṣe láǹfààní tó jẹ́ wípé a lè tag nǹkan tá a sọ yìí mọ́, bóyá ṣe pàtàkì nínú ìgbésí ayé wa àti ìgbésí ayé àwọn ọmọ wa, please do, ẹ jẹ́ ká ṣe. Ọlọ́run ló máa ń tún orí gbogbo wa ṣe. Kọ́lọ́run kó má ṣe àwọn ọmọ wa, because àwọn ọmọ mi wa, tó bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n ti ba ìgbésí ayé yẹn jẹ́ títí láéláé nìyẹn, kò lè kúrò. Ẹni tó bá gbarú junction yìí kọjá, òun ló lè sọ. Èmi ni mo sọ pé ọ̀rọ̀ COVID ń sìn, tó bá ń sọ̀rọ̀ COVID ń sìn, mo lè sọ sí. Mo sọ pé ẹni tó bá ní COVID ò rí wípé máa gé jẹ. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé ẹni tí irú nǹkan báyìí tó jẹ́ pé wọ́n ti abuse by one way or the other, tí kò ní kúrò nínú memory ẹ̀. Ọlọ́run má bà wá nú jẹ́, Ọlọ́run má bà wá láyé jẹ́. Ẹlòmíì gan, ó ti ṣẹlẹ̀ sí gan, kò lè sọ fáwọn, kò lè sọ fún òbí ẹ̀ mọ́, kò lè bọ́. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọmọ míì ti yàyàkìyà ń sìn. Ọmọ míì ó kàn máa ń wà moody. Àwọn parent ẹ̀ hàn really mọ̀ wípé kí ló really ń ṣẹlẹ̀. Ọmọ míì dẹ̀rẹ̀, torí pé òbí ẹ̀ kò fún láyè, kò sí chance yẹn láti ẹ̀ ti lè sọ̀rọ̀, láti ó máa máa bẹ̀rù ní láti ní tóun bá bá ya òun sọ, tiẹ̀ máa pa òun ni, tàbí tóun bá bá bàbá òun sọ, bóyá gbogbo ayé ló máa gbọ́. Ó máa jẹ́ pé wá jẹ́ nǹkan tó máa wá gbé sọ́kàn, gbé sọ́kàn, bóyá by the time tó bá máa sọ gan, ó ti bà nǹkan jẹ́ nínú life ẹ̀ gan. Torí ẹ̀ láì ní, please, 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 ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká tag àwọn ẹlòmíì tó máa wúlò fún wọn, táwọn ẹlòmíì náà máa tún fi ṣe topic awareness la kàn fẹ́ jẹ́ kó máa lọ, kó jẹ́ pé onílé aṣọ fólókọ ẹni tó àwọn tó ń ṣe gan á lè súnra kì í sìn wípé à ló dàbí pàṣírí ti ń tú o, àwọn èèyàn ti ń gbọ́ ọ, wọ́n máa lè máa tẹ ọwọ́ ọmọ wọn sábẹ́ aṣọ. Èyí tá a sọ pé ó ṣẹlẹ̀ wípé Amẹ́ríkà lónítọ̀hún wà lórí èyí tá a ṣe ní last week yìí, òun ló pè wá tán fi fún wa ní gbogbo kí ló ṣẹlẹ̀ tán fún wa ní tán tó download gbogbo ẹ̀ fún mi, but kò ní sáyè lọ́jọ́ tèmi láti lè gbé yẹ̀wò, torí pé kò sí àkókò náà. Èmi náà fẹ́ lọ lògùn kí n tún lọ relax. Ó bí láti bí 3, 5, bí 5 days ago, mò ń sùn wò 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 bí ẹni tó ń ṣe dúró sí lára ni. Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ti bá mi bá COVID, Ọlọ́run ti bá mi bàjẹ́. Now, ìpàdé wa di next week, inshallah. Mo kí gbogbo wa ní kí ọlá ìkí ọlá. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Subhanaka Allahumma wa bihamdik, Washadu ala ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Orúkọ mi ò tí ì yí padà, Dr. Zabi Olórí Ayaba Sanusi láti ìlú UK. Ìpàdé wájú ní gbogbo wa pátápátá ni mo kí o. Sister Mariam Bello láti Dublin, Sister Risikot, salamu alaikum. Adeola, ẹkújọ́ mẹ́ta. Sister Minat, salamu alaikum. Brother mi, I can see you watching. Salamu alaikum, my brother, brother Owodunni Mustapha. Salamu alaikum, Sister Toyin Aláràn láti Spain. Muhammed, salamu alaikum. Brother Yusuf, bọ́wọ́yà Sister Yusuf dẹni. Mọ́mì mi, àǹtí mi, grandma wa láti Amẹ́ríkà, Sister Bọ́lá Ajíbọ́lá, Alájà Bọ́lá Ajíbọ́lá, Dr. Bọ́lá Ajíbọ́lá, salamu alaikum warahmatullahi wabarakatuh. Sister Bisola, Bisola, Bísọ́lá ọ̀ Bísọ́lá, Ọlọ́run àgbàdo àwọn Ọlọ́run ní dójú àjọ àtà bíbá ìlà máa dúró sí lọ́jọ́ tèmi. One love gbogbo lé. Ẹ̀yin tẹ́ bá máa wọlé tànà, please, ẹ jẹ́ ká jọ share, ẹ jẹ́ ká tẹ love, ká tẹ like. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. One love. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam. Salam alaikum.